Marratayn marratayn. Ànábì fọwọ́ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mejì méjì. Tó bá sọ pé méjì méjì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbí wọ́n fọ́ pọ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ gbogbo àwọn riwayat míì tó wá sọ yìí pé ghasala an-nabiyyu sallallahu alaihi wasallam yadayhi thalathan, Ànábì fọwọ́ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta, riwaya tó ṣàlàyé ẹ̀fọ́ sí wẹ́wẹ́ lẹ́ẹ̀fì máa ṣe tafsiri rẹ̀. Ó túmọ̀ sí pé àfọwọ́ ọ̀tún lẹ́ẹ̀mẹ́ta, àfọwọ́ òsì lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má bá ń sọ.
A máa fọ ẹnu lẹ́ẹ̀mẹ́ta, but tá a bá ń fọ ẹnu, a rí i pé ọwọ́ wa lọ sí gbogbo kọ̀ọ̀kan dáadáa.
Tèmi ọ̀bá wa jẹ́ ọlọ́ńkọ́, wọ́n ní táwọn máa ń fọnu, á rí pọ́wọ́ wa lọ sí gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tó èmi ò fọwọ́ sẹ́nu. Sẹ́yìn ráwọn èèyàn tí ń sálọ alájú ọ̀fọ́ sẹ́nu nísì. So ẹ̀ ń correct wọn àbẹ́ correct wọn wípé what you are doing is wrong. Torí ẹ pé á rí wípé sẹ́mi pé ó ti di túláàsì lábẹ́ òfin Ọlọ́run, kì í ṣe dandan ní kẹ́ ẹ fọwọ́ sí. Ọwọ́ àánú hadith Ali radiyallahu anhu wà nàbì fọwọ́ gbónú, ṣùgbọ́n àwọn hadith tó pọ̀ jù wọn sọ nípa eléyẹn. Nítorí kan sọ ni pé ànábì yọ ẹnu rẹ̀. Bó lẹ́sẹ̀ yọ ẹnu, torí àti sọ pé ẹ̀rùn pákó kẹ́ tó sálù àlà. So you don't need láti tún lọ ọwọ́ mọ́. Tó bá ti fomi sẹ́nu, ìdajì omi tó fi sẹ́nu, ìdajì omi tó bù sọ́wọ́ ló fi sẹ́nu, ìdajì yòókù ńkọ́ ó gbé lọ ọmú rẹ̀. A jẹ́ pé ẹ̀kúnwọ́ kan inú rẹ̀ náà láti yọnu, inú rẹ̀ náà láti fà símú, á tún fẹ́ jáde. Á sì bẹ́ẹ̀ lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mẹ́ta. A jẹ́ pé mo ti bu omi ẹ̀kúnwọ́ kan, mo fà sẹ́nu mi, ìdajì yòókù ńkọ́ mo gbé lọ símú mi, mo fẹ́ jáde. Ẹ fẹ́ jáde bí ẹni tí ń fọnkún. Ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ kò tí ì fẹ́ omi jáde. Ẹ fẹ́ jáde bí ẹni tí ń fọnkún. Ṣebí tá a bá fẹ́ fọnkún, á mú kàtàǹpàkò wa àti tìfábẹ́lá àgbélémù wa á fẹ́. So bẹ́ẹ̀ lẹ́sẹ̀sẹ̀. Anabi sallallahu alaihi wasallam sọ pé wa baligh fil istinshaq illa an takuna sa'ima. Fa omi símú rẹ̀ dáadáa, àyàfi tó ń bá ń ṣe sùyà. Ó túmọ̀ sí pé tá à ń bá ń fa omi sí máa ń fa dáadáa, ó ní ìfà tí ó fi lọ́nu ọpọlọ, àmọ́ fà èèyàn fà tí èèyàn fi rí pé ọlọ́nu èèyàn wà fẹ́ jáde. Ẹ bá ní fọjú wò. Sọmọ ká ọwọ́ kan lá lò ní. Ok, aha, tá a bá fẹ́ fọjú wa, ó lè jẹ́ pọ́wọ́ tún la kọ́ dami sí, tí ó bá jẹ́nu táàpù la wà, á wà bùn ọwọ́ sí nínú omi yẹn náà, á wà gbé méjèèjì, á gbé lọ síbo, á gbé lọ sójú wa, á wà fọ gbogbo tí ń jójú. Níbo ní ń jójú? Láti ibi tí irun tí máa wù fún gbogbo èèyàn, yàtọ̀ sáwọn apárí. Sẹ́mi pa apárí ní sàtàrin orí ni irun tí ẹ ti ń wù. Ẹ̀hẹ́n, ibi tí irun tí máa wù fún gbogbo èèyàn generally, wá sí ìsàlẹ̀ ibi tí àgbọ̀n ti pààlà pẹ̀lú ọrùn. Eléyìí òrónù níbù láti abalẹ̀ tí ọ̀tún lọ sí abalẹ̀ tí òsì, àrípa àfọ̀ dáadáa. Akramakumullah, tó bá jẹ́ pé àwọn awọ wa wéjọ níbì kan, gbogbo ibi tó wéjọ náà lákọ̀wọ́ bọ̀, àrípa àfọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Sáàkó mi bọ́nú ẹyin jú wa rárá o. Abdullahi bin Abbas radiyallahu anhuma àmà ṣe bẹ́ẹ̀, eléyìí ọ̀tọ̀. Wọ́n sọ pé nígbẹ̀yìn ayé rẹ̀ ẹyinjú rẹ̀ padà fọ́ ni. So ẹ̀yin dami sínú ẹyinjú. So tá a bá ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mélòó? Ókè, á ní rùngbọ̀n, bó la ṣe ṣe rùngbọ̀n wa? Tí rùngbọ̀n bá pọ̀, sáàkàn fún mi ṣé báyìí, àbá yà àyà, ẹ gbé ọwọ́ wọnú rẹ̀ ẹ fi yà. Tọ̀ lẹ́yìn rẹ̀ kíláàsì láti bò.
Ọwọ́ Láti bí.
Èmi ọmọ bí ìyún ẹ sọ fáwọn èèyàn.
Láti gbogbo
Aha, Alhamdulillah, Alhamdulillah. Wọ́n ní látòrí ọmọ kan láti máa fọ, kìí sàtọrùn ọwọ́. Any objection? Adúpẹ́ fọlọ́. So a jẹ́ pé láti bí láti bẹ̀rẹ̀ títí dé àbí títí kárí? Títí kárí ni o. Aha, torí tẹ́ bá sọ pé títí dé, tẹ́ bá ti débi o ti parí. Àmọ́ títí kárí, ibi ọwọ́ kọ́dà ẹ̀ tún ti máa lọ síbi ọ̀nà ìfúnpá. Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́mìí bó lẹ́sìn wá sàwọn ọmọ kan yín, ṣé yà bẹ́ẹ̀ ní yà túláàsì ní kẹ́ yà á ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà ọwọ́ sí gẹ́gẹ́ bá a ṣe fọ tọ̀tún, ọ̀dà ẹ bá parí kárí, ẹ fomi parí.
Bẹ́ẹ̀ ni a máa ọwọ́
Ṣé bẹ́ẹ̀ láṣẹ ṣe? Ẹ fi gbogbo ọmọ ìka kọ̀ọ̀kan ẹ fi pàdé irú rẹ̀.
Tọwọ́ méjèèjì ẹ fi pàdé irú rẹ̀ tàtàǹpàkò náà. Ẹ wá máa tàǹpàkò yín, ẹ fi síbi etí yín. Àwọn ọmọ ìka tó wá jọra wọn tẹ́ ti fi kóra wọn, ẹ máa gbé lọ sẹ́yìn, ẹ máa gbé lọ sẹ́yìn, ẹ máa wà lọ sẹ́yìn, ẹ tún wà wá síwájú. Tó bẹ́ẹ̀ láti máa fomi pa orí wa. Tábà tí wàá porí tán kọ́, sáà mọ́ mi mí ìfẹ́ tí wa àbí báwo?
Tó bá wù wá lè mú, tó bá wù wá lè.
Tó bá tún wà ní. So Abdullahi ibn Zayd, ọ̀kan náà sàhábà, ó ní mo rá Nabi sallallahu alayhi wa sallam pé omi tó fi pa orí náà ló fi pa etí. Ìyẹn ni pé that same water tẹ́ fi pa orí yín o, ẹ kàn mú lọ sí ti yín. Ìka mélòó la lò fetí? Ìka àtàǹpàkò àti tìfábẹ́là. So ẹ fi tìfábẹ́là ẹ fi sínú etí yín, àtàǹpàkò wà ní òdì etí yín. Wọ́n ní kẹ́ ẹ fi pa ni, wọn ò ní kẹ́ ẹ fi fọ́ o. Torí pé ẹrẹ́ mi tó bá gbá etí rẹ̀ mú bígbà tí e gbọ́rọ̀ e gbọ́rọ̀ e gbọ́rọ̀, yọ́ máa gbó bígbà tó fẹ́ gbó awọ, ẹ kàn rọra fomi pa ni. Àti wá ṣe bá ń tẹ́ bó láti fẹsẹ̀ wa náà rí.
À ń fọ gbogbo.
Ṣé à ń fọ́ dé kókósẹ̀ wa ni àbá fọ́ kárí rẹ̀?
Kárí.
À fọ́ kárí kókósẹ̀ wa. A gbọ́dọ̀ fi àyè kankan sílẹ̀ ní gìgísẹ̀ wa láì jẹ́ kómi débẹ̀. Ẹ̀mí ló mélòó la fọ ẹsẹ̀ wa? Ẹ̀mí ló mélòó? Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ó nígbà. Gẹ́gẹ́ bá a ṣe fọ àwọn oríkèé wa lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, bẹ́ẹ̀ náà la fọ ẹsẹ̀ wa lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Síbẹ̀ mọ̀gbà tá a sọ pé ẹ ti fọsẹ̀ lẹ́ẹ̀kan? So irú bẹ́ẹ̀ ṣe fọ lẹ́ẹ̀kan, ẹ̀ tuntun fọ, ẹ̀ tuntun fọ tó bá pẹ́ mẹ́ta. Kí wọ́n á sọ lẹ́yìn àlùwàlá wa? Ẹ ṣeun gan, ẹ ṣeun, ẹ máa lọ tí kẹlòmí ọ sọ fún wa àbátọ̀ wà ń bẹ̀ kí lẹ́ẹ̀ máa sọ tẹ́ bá parí àlùwàlá? Ẹ yọ abduhu wa rasuluhu, masha Allah. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Anabi sallallahu alayhi wa sallam nínú Sahih Bukhari àti Muslim, ó ní gbogbo ẹni tó bá fi lè sọ bẹ́ẹ̀ lẹ́yìn àlùwàlá rẹ̀, Ọlọ́run ọbọ̀ nìkún sílẹ̀kùn àlùjánnà mẹ́jẹ̀ẹ̀jọ fún kó wọlé gbalẹ̀kùn tó bá wù. Ìyẹn tó bá jẹ́ mùsùlùmí o, sẹ́wọ̀n pé mùsùlùmí ni máa ń sálùwàlá. Aha, àdìtì kan lọ́dọ̀ ìmáàmù Tirmidhi òun wá fi kún: Allahumma ja'alni minat tawwabin wa ja'alni minal mutatahhirin. Tábà sọ pé subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Ọ̀nà tó ń bẹ́ẹ̀ nù àdúrà tó máa ń ṣe lẹ́yìn àlùwàlá. Sá bomi sẹ́nu, àmọ́ wo sánmà, àbá ní bomi sẹ́nu, à ní bomi sẹ́nu. Ṣùgbọ́n rìwáyà kan lọ́dọ̀ ìmáàmù Nasa'i ó ní ká máa wo sánmà, ṣùgbọ́n kò sí rìwáyà tó ní ká bomi sẹ́nu. À lè bomi sẹ́nu ká tún máa sọ̀rọ̀, àbẹ́ mà bẹ́ẹ̀, à lè máa yín mú ká tún máa súfèé. Bákan náà kò sí rìwáyà tó sọ pé ká nàka, ẹ kàn máa wò ké ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu allahumma ja'alni minat tawwabin wa ja'alni minal mutatahhirin. Sótúnkù ẹ̀rí nǹkan mẹ́wàá, àfikún ẹ̀ gbọ́dọ̀ fi kún waj'alni min ibadika as-salihin. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ wa ń gbàtà wà lé kí ó kéékèèké, kò sí lákọọ́lẹ̀ mi kankan. Àdúrà tó dáa ni àmọ́ kò dáa bí, torí wọ́n fẹ́ fi kún dáná bí ti fi kọ́ wa ni. Ọlọ́run ṣe mí lọ́kàn nínú àwọn ẹrú rẹ̀ olùṣe dáadáa. Àdúrà dáadáa ni àmọ́ kò ní ìtumọ̀ ń bì, torí bẹ́ẹ̀ sì bá ti ṣe wá là máa ṣe, a gbọ́dọ̀ fi kún. Níbòmí ò lè máa ṣàdúrà pọ́lọ̀ ṣe mí lọ́kàn nínú àwọn ẹni rẹ̀, àmọ́ má fi kún níbí báyìí. Àti wá sálù àlá wa tán. Tíjà náà bàbá mú wa, kí láṣẹ jàmá? Kí láṣẹ? Àwẹ̀. Kí ni máa sọ̀yàn tó ń jánábà? Tẹ́ bá báyàwó yín lò, tábẹ́ bá ti wọnú abẹ́, ẹ̀wẹ̀, ẹ̀dà abẹ́ ẹ̀dà ẹ̀wẹ̀, abẹ́ ọ̀wọ́nú abẹ́ ẹ̀dà ẹ̀wẹ̀. Nǹkan méjì ni máa sọ̀yàn tó ń jánábà. Ọkùnrin ọ̀wẹ̀, obìnrin náà wẹ̀. Tọkùnrin bá da màní, so nítorí de eléyìí báyìí, tí jánábà bá mú wa, àwẹ̀ sọ́tọ̀ ká máa gbé jánábà ká. Náà ọ̀dà ìbéèrè tá a fi parí lónìí báyìí, akramakumullah, kí ni ìdájọ́ zina nínú ẹ̀sìn Islam? Ṣé haram ni àbí halal? Haram, Alhamdulillah.
Ọ̀dà kí wọ́n á ní ìdájọ́ kẹ́ni tó ṣe zìnà kó wẹ̀? Ṣé yọ wẹ̀ àbí ò ní wẹ̀? Náà ẹ sọ̀rọ̀ ẹyọ kan, kò ní wẹ̀, yọ wẹ̀. Torí ntọ́ wà lórí ọ̀pọ̀lọpọ̀ nínú tí wọ́n tún ti sọ fún àwọn èèyàn láti kéékèèké láwọn ilé kí o onígbẹ́ni tó bá ṣe zìnà, tó bá wẹ̀, gbogbo àlùbáríkà ara rẹ̀ ló wẹ̀ dànù. Tí ó bá sì tún wẹ̀, iná ní ọmọ gbé ká. Èwo ní ọ̀wá sí? Yọ wẹ̀ àbí òní wẹ̀? Yọ wẹ̀. Torí pé ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀. Tàbá wá ní kọ́ mọ́ tún wẹ̀, bó ní ó sì máa sí lọ, bó ní ó sì máa ṣe sọ̀láàtì? Tontorí di eléyìí báyìí, yọ wẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. Tọ́lọ́run bá tún máa ń fa ní mi wá lọ́jọ́ iwájú, á ṣàlàyé àwọn nǹkan míì tó bá tún kù tó ní í ṣe pẹ̀lú ìmára. À ń bẹ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó rẹwà jù àti àwọn àròyìn rẹ̀ tó ga jù, kó fún gbogbo alágbọ̀ọ́yé tó péye nínú ẹ̀sìn wa, kó ràn wá lọ́wọ́ lórí àti máa fa àwọn nǹkan tá à ń bá ń gbọ́yé sí wa o. Ó ṣe ní sábàbí oríire fún aláyé àtàlùkìyàmù. Kọ́ lọ́wọ́ bọ́ ṣàánú wa láyé, kó ṣàánú wa nù sàárè wa, kó forí jìn wá jọ gbẹ̀ndà àlùkìyàmù. Àwọn the companion, ọlọ́wọ́n bọ́ san yín lẹ́san rẹ̀ lórí ìyànjú tẹ̀ ń gbà lórí bẹ́sìn Islam bí ó ti ṣe lọ síwájú. Ọlọ́wọ́n ọba kó túnbọ̀ kún yín. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ìbéèrè tí oníbéèrè ṣe, ó ní kí ni túmọ̀ kalam fadi, kalamun fadin? Èdè Lárúbáwá lélẹ́yìn. Sọtẹ́ ìbá sì fẹ́ máa èdè kan, ìyẹn lọ kọ́ deeply. So bóyá bọ́ sínú ọ̀rọ̀ tí mi sọ láì jẹ́ pé bóyá mo gbà lérò láti sọ. So eléyìí ìyẹn ni kọ́rọ̀ tí ò ní túmọ̀, kalamun fadil, ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Òun náà làwọn Lárúbáwá mi ní kọ́ńtírì mi làwọn sọ pé kalamun farigh, ìyẹn ni kọ́rọ̀ tí ò ní túmọ̀ lẹ́yìn ìjọba. Wọ́n ní tá a máa sọ nínú àwọn gbólóhùn ìrántí Ọlọ́run lọ́lọ́kan àjọ̀kan tá a wí lẹ́yìn àlùwàlá yẹn, sáà máa wí gbóhùn sókè ni àbá wí jẹ́jẹ́? Ẹ bá gbóhùn sókè, ẹ bá wí jẹ́jẹ́, ẹ wí jáde, ẹ ní màánú. Ẹ wí jáde, ẹ ní màánú. Ẹ lè wí jáde gbóhùn sókè, ẹ lè wí jáde gbóhùn sílẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ màánú. Mímàánú òun náà ní kí wọ́n máa wò nínú rẹ̀ pé mo ti sọ láì sọ kankan. Ẹni tó bá lóun sọ láì sọ kankan kò sọ kankan. Sòkásì máa kíyèsí nínú gbogbo ẹ̀sìn tá à ń bá ń ṣe. Gbogbo ẹ̀sìn tó bá ní ẹ wí jẹ́jẹ́, ahọ́n yín, ètè yín, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa mì. Táhọ́n ọ̀bá mì, tétí ọ̀bá mì, ẹ̀ sọ kankan o. Aha, so tó bá ní ẹ sọ jẹ́jẹ́ náà, ahọ́n mì, ètè ó mì. Ṣùgbọ́n tétí ọ̀bá mì, táhọ́n ọ̀bá mì, ẹ̀ sọ kankan. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀sìn tá ń ṣe kò padà já sí pé wọ́n ń ṣẹ̀sìn. Torí ó fètè mété ni yóò ló ń kà sínú, òun kà sọ́kàn. So kíkà sọ́kàn kan ni wọ́n wí, kà á jáde, kà á jáde ó lè gbóhùn sókè, kà á jáde ó lè gbóhùn sílẹ̀. Bí kò máa sọ pé subhana rabbiyal azim, subhana rabbiyal azim ní rúkú rẹ tí wọn náà sì gbóhùn sókè, wọ́n kọ́ ọ̀gbọ́n tó ń sọ. Nítorí wọn ní kò máa ṣe kìí ṣe pé o wà ní mi ètè, o ní mi ahọ́n, ọ̀ǹtanra rẹ jẹ. Bí kẹ́nìkan sọ pé ọ̀dáhùn sálámà ni, wọ́n sọ sálámà ni, ọ̀gbọ́ pé mo sálámà sí ọlọ́kàn mi, wọn ló sọ pé ọ̀gbọ́ pé mo ti dáhùn lọ́kàn mi. Tó torí ẹ gbọ́dọ̀ wí jáde. So eléyìí túmọ̀ sí pé Tẹ́ bá fẹ́ ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, ẹ lè gbọ́n sókè bẹ́ẹ̀ tẹ́ bá parí àlùwàlá. Ẹ sì lè wí jẹ́jẹ́. Ọlọ́run ti gbọ́, àmọ́ láì jẹ́ kó fètèmétè, ètè ń ṣiṣẹ́, ahọ́n ṣiṣẹ́. Tọ́ wọ́n ní ẹni tí jánábà bá ń bẹ lára rẹ̀ ó sì fẹ́ wẹ̀, ìyẹn ní kó fẹ́ wẹ̀ kẹ̀kẹ́ àtọ̀sẹ̀. Tí tó bá ti wẹ̀ kẹ̀kẹ́ àtọ̀sẹ̀ kọ́kàn sàlọ̀ aláàmì rárá o. Tí yẹn bá ṣe bẹ́ẹ̀, yẹn kàn tara rẹ̀ jẹ ni. Ìwẹ̀ jánábà kò ní kẹ̀kẹ́ kò lọ́sẹ̀ nínú, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àníyàn. Tí bá dà níyàn pé fẹ́ wẹ̀wẹ̀ jánábà, tẹ wá dami sí gbogbo ara yín lọ́nà tó ṣe pé kò kú bí kan láì jẹ́ kó mi dà sí, ó ti tó níwẹ̀ jánábà. Tó ṣùgbọ́n kẹ̀kẹ́ àtọ̀sẹ̀ tẹ̀ ń wẹ̀ yẹn, ẹ̀ ń wẹ̀ kẹ́ ẹ má bàa máa rùn. Ìsìláàmù fẹ́ yín náà, àmọ́ kìí sọ níwẹ̀ jánábà. Tẹ bá fẹ́ wá wẹ̀ ìwẹ̀ jánábà léyìí tó pé, òun lè tó ṣe pé máa bẹ̀rẹ̀ pẹ̀lú àlùwàlà kó tó wá di pé dàmí sí gbogbo ara yòókù. Ẹni tó wá fẹ́ wẹ̀ kẹ̀kẹ́ tó tún fẹ́ wẹ̀wẹ̀ jánábà, èwo ni ó ti síwájú? Ìwẹ̀ jánábà lẹ́kọ̀ọ́kọ́ ti síwájú. Kí ló dé? Nítorí pé tẹ́ ẹ bá lọ wẹ̀ kẹ̀kẹ́ lákòókò àtọ̀sẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tẹ́ ti fọṣẹ fọ ara yín, ara ó máa yọ̀ lọ́nà tó mi ò ní lè dúró lára má. Ẹ̀yin ọ̀wá ní mọ̀ pé sómi jánábà tẹ́ fi wẹ̀ yìí kan gbogbo ara àbí ọ̀kàn, tí ó jẹ́ pé omi tẹ́ fi wẹ̀ kẹ̀kẹ́ lásán ló wà lára yín. Tó ìdínú ẹ wẹ̀ ti jánábà kọ́kàn yín ọba lẹ́pẹ́ ti wẹ̀ kẹ́ tó wá wẹ̀ kẹ̀kẹ́ àtọ̀sẹ̀ tẹ́ fẹ́ wẹ̀. Tẹ́ bá wá fẹ́ lu àlùwàlá tó wà nù wẹ̀ jánábà yín láti fi sin náà, ẹ sì ti fẹ́ ẹ ti wẹ̀ ọṣẹ lẹ́yìn rẹ̀. Gbàtẹ́ ń wẹ̀ ọṣẹ wọn, ẹ sojú kòkòrò pé kẹ́ ẹ má so ọwọ́ yín ó sì má kàn bẹ́ẹ̀ yín. Tẹ́ ẹ bá ti so tọ́wọ́ yín ó sì kàn bẹ́ẹ̀ yín, àlùwàlá yín sì tún wà valid. Eléyìí jẹ́ bó ṣe jẹ́ mẹ́. Wọ́n ní sáwọn lè gbé ìyàwó mi wọlé láì jẹ́ pé àwọn sọ fún ìyàwó alákọ̀ọ́kọ́. Ojú ní rójú sànù. So ẹ ní sọ fún pé ẹ fẹ́ fẹ́ yàwó, àmọ́ ẹ sọ fún pé ìyàwó ń bọ̀. Mo rò pé ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Ẹ gbọ́ Yorùbá bá nígbà tí èsì pé Ìgbò ni, ṣé Ìgbò lẹ́yìn? Ẹ ní sọ fún ìyàwó tó wà nílé pé ẹ fẹ́ fẹ́ yàwó, àmọ́ ẹ sọ fún pé ìyàwó ń bọ̀. Ó ti yẹ yín? Alhamdulillah. Ìyàtọ̀ tó wà láàrin méjèèjì òní pé ńgbà tí èsì pé ọmọ ọ̀dọ̀ ìyàwó yín lẹ́yìn tẹ́fì wa máa gbàṣẹ lọ́dọ̀ ìyàwó yín pé ṣé kí n fẹ́ yàwó àbí kí n má fẹ́ yàwó. Nígbà tí èyàn ṣe dùndú, mo rò pé yẹ yín. So ẹ̀yin ẹ̀ nídìí láti gbàṣẹ lọ́dọ̀ ìyàwó, nítorí pé Islam kórìíra kẹ́ ẹ máa gbéyàn tayọ àyè rẹ̀. Ìyàwó lò, ìyàwó kan sì ní yọ̀ǹda fún ọ láyé pé kó fẹ́ yàwó. Ó ṣòro. So therefore ó nídìí kan bàsìkò rẹ jẹ́ láti máa wá tí ò ṣeé ṣe. Wọ́n lọ fẹ́ fẹ́ yàwó, ọ fẹ́ yàwó rẹ̀. Tó bá ti wá fẹ́ yàwó, ọ wàá fi yé ìyàwó rẹ̀ tó wà nílé pé ẹlòmíì ń bọ̀, ẹ̀rẹ́ ní kejì, ẹ̀rẹ́ ní sí kẹta, ẹ̀rẹ́ ní sí kẹrin. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ó sì dájú pé àwọn obìnrin náà ní bínú, torí pé Yorùbá wọ́n dáhùn. Yorùbá sọ pé ká rìn ká pọ̀. Wọ́n níbi tí bá ń kọ́. Ẹ máa wo obìnrin náà sọ pé ilé ti sú òun, onìkan ló máa wà lé, a sì tún mẹ́lòmíì wá kẹjọ máa nájú, ó sì dẹsẹ̀. Abẹ́rẹ́ rí nǹkan mẹ́wàá. Ọjà ìbò ti ṣe jẹun tó ti kókò da kọjá pé ìyàwó kan náà lẹ́ni o. Àbọ̀dà ọ̀dà ẹ̀ máa ronú parẹ́. Wọ́n á lóbìnrin rọ́kọ ẹni tó fẹ́ fẹ́ Ẹni tó wá fẹ́ fẹ́ yẹn, ṣé obìnrin yẹn lè bọ́ hijab kó bọ́ fún un kó lè bá a rí dáadáa? Àmọ́ níbi tó ṣe pé àwọn fámìlì obìnrin wà, wọ́n níbi kó sírí fún un kó lè bá a rí irun rẹ̀, kó lè bá a rí etí rẹ̀. Rárá o, ọ̀tọ̀ náà ló fi ṣẹ̀ríà. Tó bá rí gbogbo ẹ̀ tí ọ̀fẹ́ máa ń kọ́, àbùkù yẹn bó la ṣe fẹ́ kókó, kò sáyè fún. Islam ọ̀gbà pé torí pé afẹ́fẹ́ obìnrin káwọn wá wá àti rí nǹkan kan míì tayọ ojú rẹ̀, torí pé ojú lọ̀rọ̀ wa, ojú ló máa ń júwe bóbìnrin bá ṣe rí. Lẹ́yìn náà wọ́n sọ pé wọ́n fẹ́ fẹ́ ẹni tí ó sì fi ọ́n bọ̀, wọ́n á ránṣẹ́ pé ọ́ ètò yìí ọ́ ni kò tètè yọjú. Tó bá fi lè pẹ́ ọ̀yẹ́ kọkùnrin yẹn fẹ́ ọmọ sẹ́mọ́tọ́fà, nítorí tó fi pẹ́ òun ń múra ni. Camouflage face àbí camouflage face ni ó gbé wá bọ́kùnrin. So wàá wá bọ́ bọ̀ ọmọ àbọ̀ náà. Experience nìyẹn o. Ọkùnrin tó bá gbọ́n náà wàláhì ọ̀fẹ́. Wọ́n ní kọ́ ọmọ bọ̀ ń ṣe bọ̀. Tọ́bọ̀ wá rí ọ tó bá wù bá wọn, wàláhì ọmọ pé ìyàwó ló fẹ́. Àmọ́ wọn ní wọ́n ń bọ̀, wọ́n á lò bí 30 ṣẹ́jú, wọ́n ń pajú, wọ́n ń pamú, wọ́n ń tètè. Ẹ̀kọ́ láti fẹ́ ṣe gbogbo eléyìí, ṣé wọ̀ ni kìí ṣe wọ̀? Èkó lásán ló kó sójú. So Islam kò gbà wípé kí wọ́n sọ fóbìnrin kó display ara rẹ̀ fún yín. A'udhu billah, a'udhu billah. Kódà tóbìnrin bá ń bójú, ẹni tí ó fi mú wa pé kó síjú rẹ̀ fún ọ láti get pé you are very serious. Nítorí kó lè ṣẹlẹ̀ kó lòun ọ̀fẹ́ ma, kò sì ní tójú sí fún ọ, yóò sì ibi tí bàbá rẹ̀ wà àbáwọn ẹ̀gbọ́n rẹ̀. Ókè ara àwọn eléyàn obìnrin bíi méjì mẹ́ta ọwọ́ àbẹ̀. Torí ẹ rí i pé ọ̀kan náà sàhábà ó lòun rí ìyàwó tó ń fẹ́fẹ́, wọ́n pe Jábìrì ibn Abdillah, ó lòun rí ìyàwó tó ń fẹ́fẹ́. Anábì ní sọ ti wò ó ni, ó lòun ò tí ì wò, wọ́n ní lọ wò ẹni ó jẹ́ ká ẹ lè pẹ́ fúnra yín. Ó ní fa akhadtu atakhabba'u laha hatta ra'aytu minha ma da'ani ila nikahiha. Mo bá lọ fara pamọ́ fóbìnrin, mo bá bẹ̀rẹ̀ sí ní mò ń sọ níbi tó ń wọlé mi, mo fi rí lára rẹ̀ ní tó mú mi fẹ́. Ìyẹn ní tó bá ṣe é ṣe kan kó owó obìnrin láì jẹ́ kó ojú ọmọ ló ti dáa jù. Ìyàwó tó fẹ́ fẹ́ yẹn, ìwọ ti rí o ti yes, eléyìí wù mí fẹ́, ló ti dáa jù pé jẹ́ rí ọ lọ. Torí jẹ́ rí ọ tó bá padà fẹ́, yóò ṣe àwọn ìpè kàṣùkàṣù fún ọ. Ìgbà míì ó lè jẹ́ pé obìnrin tó sanra lẹ́yìn fẹ́, ó sì lè jẹ́ pé obìnrin tí ò sanra lẹ́yìn fẹ́. Ẹ sì máa pé lónìí adúpẹ́ fọlọ̀, àwọn obìnrin ń wọ hijab. Sẹ́wọ̀n pé hijab ó máa ń sọ̀yàn di béèyàn ò ṣe jẹ́. Ìgbà míì èèyàn lè tínrín, yóò máa fi hàn hàn bí ẹni tí ó sanra. Èèyàn sì lè sanra kéèyàn má tètè fura pẹ̀lú ẹ̀wù yẹn, especially etí máa ń bọ̀ látòrí. Kí wọ́n á lẹ́sìn, ẹ ti wá lọ lé wọn, ẹ ti wá rí ìyàwó tẹ́ fẹ́ fẹ́, but you want to know, sọ sanra ni àbí ọ̀sanra? Téèyàn máa béèrè irú ẹ̀, ẹ̀ mi máa ọ sọ sanra ni àbò tí wọ́n wọ́n pé irú àbọ̀ wò ni. Ní téèyàn máa ṣe ń bẹ̀rẹ̀ ni pé kí lẹ gbé lórí tẹlifíṣàn yìí náà rí? Kọ́ọ̀bù ni lọ́mú wa. Bí tí wọ́n ti lọ́mú wa, wàá máa sọ bí múfúmẹ́ǹtì rẹ̀ ṣe wà nínú jìlbáàbù rẹ̀ pé eléyìí sanra pọ̀, eléyìí ò sanra o. Sẹ́wọ̀n kí bí sẹ́ lọ tí ń bọ̀, ó ti rí ìdí tó fẹ́ rí. Òun ò ní mọ̀ pé ní tí wọ́n rí ìdí. Pẹ̀lú báyẹn wàá gẹ́ẹ̀tì pé ẹni tó fẹ́ fẹ́, àmọ́ bọ́ ẹ̀wù rẹ̀ pé kíni wọn kì í bọ́ ẹ̀wù fẹ́ nìkan àfọ̀kọ̀ ọkọ rẹ̀ lọ́bẹ̀ẹ́ wò. Akramakumullah, ó wò dáadáa, ó ti tẹ́ Ọlọ́run. Yéésì pé èèyàn wá délé wà ní bí mo ṣe rí Ọyọ́ ọ̀tẹ́ mi lọ́rùn kó tó bẹ́ẹ̀, nítorí pé èèyàn ṣẹran ara gboléyà.
Wọ́n ní tí wọ́n bá ti fẹ́ yàn tán kò sí khiyar, kò sáyé àti sẹ̀sà. Ẹ dákun torí tọ́lọ́ ẹja kéèsì bí o, torí pé ńgbà mi ẹlòmí ọmọ kan èèyàn lábùkù. Mi mọ̀ pé bó ṣe rí nìyẹn, à bó mo sọ á rí ìbọ́lọ̀ lọ dá mi, ojú rẹ̀ fọ́ tẹ́lẹ̀ kó rí mi. Tó nítorí di eléyìí farabalẹ̀ kó wọ ẹni tó fẹ́ fẹ́ dáadáa. Aláàánú sì lọ́lọ́, ẹni tí wọ́n rí tí ó wọ̀ lẹ́lòmí ọ̀fẹ́ ti torí rẹ̀ kú. Tí ọba jẹ́ léyìí kò sóbìn tó tún dá a mọ́ láyé. Ìdí nu pẹ̀lú ògbó ọlọ́ẹ̀nìkan kò ní dilẹ̀ kálukú ò lè tiẹ̀ náà ọjọ́ ìwòsàn jẹ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam.
Ẹ ṣé ìmáàmù, Ọlọ́run máa fi kún ìmọ̀ yín. Ìdí tí mo ṣe fẹ́ sọ eléyìí, àsìkò Hajj la wà yìí. Torí ẹ̀ ni mo ṣe ń gbé mi nínú pé kí n béèrè béèrè yẹn káwọn ìmáàmù wọ́n lè láyé bóyá àwọn tó máa lọ sí Hajj lọ́dún yìí. Mo rí i pé ní Hajj oríṣiríṣi làlúrí ló wà nípa ṣíṣe purification, àlùwàlá ṣíṣe ni, lílọ tọ̀ ni àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń dá wàhálà lẹ̀ púpọ̀. Nítorí pé ní Hajj èrò máa ń pọ̀ púpọ̀. Àwọn tó dẹ̀ ń ṣe security Hajj wọ́n máa yára láti máa tilẹ̀kùn mọ́ṣáláṣí, wọ́n ní jẹ́ ká wọlé, wọ́n ní jẹ́ ká jáde, especially lọ́jọ́ Jímọ̀. Tó bá ti ń di bí aago 8 láàárọ̀ báyìí, wọ́n ti ti ilẹ̀kùn mọ́ṣáláṣí, ẹ̀ ní lè wọlé mọ́, ẹ̀ ní lè jáde. Ìwọ tó bá kí júmọ̀ àtàtàkùbá láti ń dúró síbẹ̀. Nígbà tọ́lọ́run bá wá gbéṣẹ́ ẹ̀dẹ́ ńgbà míì, ó lè jẹ́ pé tán bá ti fẹ́ gbé òun dìde, ìtọ̀ á wá máa gbọ̀n èèyàn ńgbà míì. Àbí kẹ́ ẹ ti sọ kálù àlá yín ti bàjẹ́, wàhálà wá dé, ẹ lè jáde, ẹ lè wọlé. Though alhamdulilayi, àwọn extension kan ṣe yẹn, wọ́n ti ń ṣe àwọn ablution center sí àwọn ibi ibẹ̀. But ìgbà míì, àbírùgbà tẹ́mi kọ́kọ́ ṣe first hajj mi, kò sí àyè àlùalá rárá lẹ́yìn àwọn omi kúlà tí wọ́n gbé kalẹ̀ yẹn. So eléyìí máa ń jẹ́ kálù àlá nira fáwọn alálàájì. Mo wá rí i pé àwọn ọ̀ràn míì tí wọ́n ń ṣe Yorùbá, wọ́n wá máa ṣe àwọn àlùalá kan kò tiẹ̀ yé mi, ó lè ṣe dérí bottle water yìí ni àwọn náà mọ̀ bá ṣe ń ṣerú àlùalá yẹn. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣálù àlá náà nìyẹn ṣá? Àkọ́kọ́. Ẹ̀kejì, lọ́jọ́ Jímọ̀ tí mò ń sọ yẹn kan àgbàlagbà ni, ìtọ̀ ti gbọ́n délẹ̀ gan, kò lè jáde, kò lè wọlé. Mo tiẹ̀ sí dẹ́nu géètì pa fẹ́ jáde àti ẹ̀kúkú gbọ́ Lárúbáwá púpọ̀, àmọ́ wọ́n lé wa padà. Mo bá ní ẹ̀mọ nǹkan tó ṣẹlẹ̀ yá mi, ibi àyàlò àlá yẹn níbi tí ihò wà tá a ti máa ṣàlù àlá. Mo ní màá gáìdì yẹn bẹ̀rẹ̀ síbi kẹtọ̀ inú mọ́ṣáláṣí ni o, because ìtọ̀ yẹn ń gbọ̀n wọ́n gan. Bí ẹ ṣe wá sọ̀rọ̀ sí pé yòó kí ń tọ̀ sí mọ́ṣáláṣí, ẹ̀rọ Ọlọ́run wá ń bà mí pé Ọlọ́run má jẹ́ kó lù ẹ́ ṣokùnfà ẹ̀ṣẹ̀. Àmọ́ ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ Mẹ́kà làlúrí ni, ẹ dákun ẹ ṣàlàyé fún wa. Ọlọ́run ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ fún wa, Ọlọ́run ṣàánú wa.
Sàmàlẹ́kùn. Tí èèyàn bá ṣe ritual bath nínú bedroom, àwọn prayer tí èèyàn máa ṣe at the end of the ablution or ritual bath tó jẹ́ nínú toilet, ṣé ó wà advisable kéèyàn ṣe nínú toilet àbí báwo ni a ṣe lè ṣe àárín yẹn?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Now, ìgbà tẹ́ ń bá lecture lọ, ẹ mẹ́nubà pé èèyàn téèyàn bá wà nílé ẹ̀gbin, èèyàn gbọ́dọ̀ mú Quran wọlé tàbí nǹkan tí wọ́n bá kan orúkọ Ọlọ́run sí lára, èèyàn gbọ́dọ̀ mú wọ toilet. Now, ìbéèrè mi ni pé most of us la ní Quran lórí fóònù wa, tá a lè máa mú Quran wọ toilet. Ṣé àyè gbà wá bẹ́ẹ̀, fóònù rádà, ṣé àyè gbà wá bẹ́ẹ̀ láti mú fóònù wọ toilet?
Alhamdulilayi, wọ́n ní àwọn omi tó bá ń jáde lábẹ́ obìnrin lẹ́yìn ìgbà tó bá ti wẹ̀wẹ̀ jánábà tán, ṣé yóò ti torí àwọn omi tó tún jáde tuntun wẹ̀mí wẹ̀bí? Rárá. Lẹ́yìn tẹ́ bá ti wẹ̀wẹ̀ jánábà, tí nǹkan kan bá tún wá jáde tọ́jọ́ mẹ́ni tó sá pamọ́ sínú tẹ́lẹ̀ tí ò jáde, èèyàn máa tábà fún un. Tẹ́ bá ti tábà fún ọ ti tó, ẹ sì máa ṣàlùwàlá ṣáájú kẹ́ tó ṣe sọ láti. Wọ́n ní tí ọmọdé kékeré tó bá fi lè tọ̀ sórí ìtẹ́ ní mọ́ṣáláṣí àbí níbomi, báwo làwọn ti ṣe máa ṣe? Tó bá jẹ́ pé ọmọdé kékeré kùnrin ni tí ò tí ì máa jẹun ju pé mú ìyá rẹ̀ lọ, ẹ fọ́n omi sí orí ẹní yẹn dáadáa, tómi yẹn ó fi pọ̀ ju tọ̀ yẹn lọ.
Tó bá wá jẹ́ pé ọmọbìnrin ni, ẹgbẹ́ ní ẹ jáde, ẹ fọnù, ẹ fọnù pẹ̀lú pé bóyá ẹ wá ìgbálẹ̀ àtomi ẹ fi fọ. Tẹ́ bá wá síbẹ̀, ẹ gbanú, ẹ ṣàyọ̀gbẹ́.